Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Oníbàárà àti aláàánú, gbogbo ẹ̀yin tẹ́ máa ń tọrọ owó àbí tí èèyàn máa ń ṣoore fún yín lẹ́ẹ̀kan, tá dẹ̀ wá títorí ẹ̀ tá wá dáràn, ó yẹ kẹ́ máa ní tìjú. Tó o bá ti tọrọ owó lọ́wọ́ èèyàn àbí tó ti lọ báyàn tó ní kó yẹ ẹ lówó, bóyá o ní kó yẹ ẹ ní £50, ó dẹ̀ wò pé wá, mi ò lè yá yàn lówó, mi ì ní £50 tí mo fẹ́ yá ẹ. Ó ti wẹ̀, ó ti àṣẹ̀ṣẹ̀ pé òun ò ní lè gbà padà lọ́wọ́ ẹ mọ́, àbí òun ò ní dá owó òun padà. Ó wá wò pé òun ò lówó tóun fẹ́ yá ẹ, ok, òun á fún ẹ ní £20, má dá padà. Ọ̀rọ̀ àròkò ló fi irú nǹkan báyẹn pa fún ẹ pé má wà níjọ́ mi. Tó bá jẹ́ni tó ní tìjú, tó bá lọ tọrọ owó lọ́wọ́ èèyàn, tó lọ yá owó lọ́wọ́ èèyàn, tó ní mi ì yá ẹ lówó, £50 ló fẹ́ yá, ó yá gba £20, ó sọ fún ẹ pé má wà níjọ́ mi nìyẹn. So ṣó wá yẹ kó tún padà lọ bá pé ó ti mọ̀ pé níjọ́ tó níjọ́ mi tó bá ti padà lọ bá, olè ló fẹ́ jà, because ó ti sọ fún ẹ lálákọ̀ọ́kọ́ pé mi ò yáyàn lówó, ó dá gba £20. Kò yẹ kó tún padà lọ bá irú èèyàn bẹ́ẹ̀ yẹn mọ́. Ìyẹn number one. Number two, ẹni tó bá ti ń lọ bá wípé kó fún ẹ lówó, tó ti fún ẹ lálàkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, tó bá lọ bá lẹ́lẹ́ẹ̀kẹta, ó ti di olè, ó ti di aláìnítìjú. Ṣé a kì í ronú ni? And tó o bá tún jẹ́ni tó ní ojú tó mojú tó mọ́ra, tó bá jẹ́ni tó mojú tó mọ́ra, ẹni tó mọ̀ pé tó o bá sọ fún pé, ah, tó bá sọ fún pé kó fún ẹ lówó, máa fún ẹ. O ò ní sọ tó dẹ̀ mọ̀ pé tó bá ń ráhùn lójú ẹ̀, kinní kan kò ní wà comfortable, á fẹ́ fọwọ́ sápò. Òun kì í ráhùn nírú ojú wọn. Ọgbọ́n àti tọrọ owó, ọgbọ́n àti jalè ni. Tó bá ti di pé o ti ń ráhùn lójú ẹni tó mọ̀ pé kò sí ni á fẹ́ ṣàánú ẹ̀, ọgbọ́n àti jalè ni. Wọn kì í ráhùn, wọn kì í sọ ìṣòro èèyàn níwájú ẹni tó jẹ́ wípé regularly ló ń gbowó lọ́wọ́ ẹ̀, ó ti lọ yáwó lọ́wọ́ ẹ̀ lálákọ̀ọ́kọ́, lẹ́lẹ́kejì ó ti gbowó lọ́wọ́ ẹ̀. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ò gbúdọ̀ máa ráhùn lójú ẹ̀, ò gbúdọ̀ máa sọ ìṣòro ayé ẹ̀ lójú ẹ̀, ò gbúdọ̀ máa sọ pé àkótí ẹ̀ sí. Even tó bá béèrè lọ́wọ́ ẹ̀ pé, àtìlẹ́ni tó béèrè lọ́wọ́ mi pé, "Àǹtí Yínká, ṣe wà okay?" Mo dẹ̀ ní mo wà okay. Mo dẹ̀ réyàn tó ń bá mi wípé àwọn oníṣẹ́ wà okay, ẹlẹ́ wà okay. Tó bá jẹ́ lómi, irọ́ o, kìíní, because ó ti mọ̀ téèyàn bá fẹ́ fún ẹ ní nǹkan, tó fẹ́ fídì fínúfínà fún ẹ ní nǹkan tí kò ṣe pé bóyá ó fẹ́ worú èèyàn tó jẹ́, wọn ò ní béèrè lọ́wọ́ ẹ pé ṣe o wà okay. Wọ́n máa fún ẹ ní pé àmọ́ ti ṣe nǹkan báyìí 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 o. Bó bá ti ń di pé mo wà okay, ó fẹ́ fò ó bóyá o máa fúnra rẹ fẹnu ara ẹ tọrọ owó ni, kó wá máa ní ẹ irọ́ o, mo ní ìdí. Téèyàn bá fẹ́ fún ẹ ní nǹkan, kò ní béèrè lọ́wọ́ ẹ pé ṣe o wà okay. Tó bá ti ń di pé ó béèrè lọ́wọ́ ẹ pé o wà okay, kó mọ̀ wípé bákan méjì ni ìwọ náà class ara ẹ. Tó bá ti rí pé ẹni tó ti ń gba nǹkan gba nǹkan àbẹ́ni tó ti ń ṣe nǹkan ṣe nǹkan ṣe nǹkan fún ẹ ni, kí ló dé tó yẹ pé tẹ bá ti ń tọrọ nǹkan, tíyàn bá ti fún yín lẹ́ẹ̀kan, ẹ má máa jẹ́ kó yẹ pé tó bá ti fún yín lẹ́ẹ̀kan, wọ́n ti open door, wọ́n ti open avenue láti máa wá every time ni? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó lè olójú kòkòrò, aláìnítìjú, aláìmójúmọ́ra, àlè àtàndá, òun náà ń pè bẹ́ẹ̀. Aláìmójúmọ́ra bí àlè olóko ńlá, òun náà ń pè bẹ́ẹ̀. Tíyàn bá ti fún ẹ lówó lẹ́ẹ̀kan, tó ti fún ẹ lẹ́ẹ̀kejì, àbí tó ti lọ bá tó fẹ́ yáwó, tó ti lóun ò lè yá ẹ lówó, tó dẹ̀ fún ẹ ní àfowó tó tọrọ, kò yẹ kó tún lọ bá mọ́. Tó bá ti tọrọ lẹ́ẹ̀kíní, lẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, kò yẹ kó bá mọ́. Kó tí ẹ yẹ kó sọ ìṣòro ẹ ní etí ẹ̀ mọ́. Má jẹ́ kó dàbẹ́ ni pé ó ti fún ẹ lẹ́ẹ̀kan, ó dẹ̀ ti wọ wàhálà, ó ti fún ẹ lẹ́ẹ̀kan, ó ti dáràn. Ọ̀pọ̀lọpọ̀ yìí tó bá ti fún yín lẹ́ẹ̀kan, mo ti rẹ́ni tí mo dá lókòwò, tí wàhálà bá ti wá ṣẹlẹ̀ nínú ilé ẹ̀, ó tún wà lọ́sípítù, èmi ló máa wá ń bá. Mo wá pè ń jọkọ̀ pé ṣé èmi nìkan ló ní nílé ayé ni? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tí wọ́n bá ti fún ẹ lẹ́ẹ̀kan, wá orí ẹ síbòmíì. Má tiẹ̀ sọ ní etí àwọn èèyàn, létí irú èèyàn yẹn pé nǹkan tó ń go through. Má ráhùn létí irú èèyàn yẹn débi tó máa ti ní, "Ah, ok, màá ṣe báyìí fún ẹ." Má jẹ́ the type tẹ pé each time táwọn èèyàn bá ti rí call ẹ, wọn ò ní fẹ́ gbé, nítorí wọ́n mọ̀ pé ìṣòro kan ló ń gbé bọ̀, ríráhùn kan ló ń gbé bọ̀. Má joyè ẹni tẹ́ pé ó máa máa gbà all the time ni, o ò ní fẹ́ fúnyàn. Èèyàn á máa ka nǹkan tó ti fún ẹ láyé, kò ní lè ka nǹkan tí ó ti gbà lọ́wọ́ ẹ. Má jẹ́ oyè bẹ́ẹ̀.
Má joyè bẹ́ẹ̀. Má joyè ẹni tó máa wo nọ́mbà ẹ̀ báyìí tó kọ́ máa wò pé wípé kò sóore kankan tó fẹ́ ṣe fún wọn. Má joyè bẹ́ẹ̀. Tó o bá ti ń fúnyàn ní, tó o bá ti lọ béèrè nǹkan lọ́wọ́ èèyàn, tó bá ti di pé ó ti ń fún ẹ, kò yá ẹ, kò fẹ́ kó wá béèrè lọ́wọ́ òun mọ́ níjọ́ mi nìyẹn. Tó bá dẹ̀ ti béèrè ẹ̀kíní, ẹ̀kejì, má lọ ẹ̀kẹta. Má tiẹ̀ ráhùn létí irú onítọ̀hún. Má ráhùn, má sọ pé, má tiẹ̀ fi ṣeré, má jẹ́ kó rí àṣírí pé o nídìí nǹkan, because ó ti mọ̀, ẹni tó bá ti mọ̀ pé tó bá ti lè sọ fún àbí tó bá ti lè ráhùn létí ẹ̀ báyìí, ọkàn ẹ̀ ò ní balẹ̀. Àwọn ìyá ló máa ń ṣe nígbà míì. Àwọn ọmọ yín, ẹ mọ̀ pé nígbà míì tẹ́ bá ti ń sọ àwọn ọ̀rọ̀ kínní, ẹlòmíì ò ní ní á lọ ya. Ẹ má máa ọmọ tẹ́ ti mọ̀ pé tẹ́ bá sọ̀rọ̀ lójú ẹ̀, kò ní wà comfortable, á ṣàfẹ́ ṣe ni, á dẹ̀ máa ṣe nínú ìnira. Ẹ má jò rí bẹ́ẹ̀, kò dáa, ó lè náà ń pè bẹ́ẹ̀. Ẹ jẹ́ kójú, ẹ jẹ́ ká máa mojú, ká máa mọ́ra. Ìyẹn gbọ́ tìtà ojókòó. Ṣé wá rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin sórí aláàánú ẹ, ẹni tó ń ṣàánú fún ẹ, wọn kò sí béèyàn kan ṣe lè close mọ́ ẹ tó, wọn ò kí ń open ọ̀nà aláàánú èèyàn fún èèyàn. Ẹni tó mọ̀ pé aláàánú ẹ ni, kódà kó jẹ́ ìyá ẹ, wọn ò open aláàánú èèyàn láti fi wọn èèyàn. Oore tí aláàánú ẹ bá ṣe fún ẹ, má sọ fún ẹni tó jẹ́ wípé òun náà nídìí àánú. Má sọ fún ẹni tí ò jẹun kánú, torí wípé ojú aláàánú ẹ ló máa máa wá. A máa wá láti dojú, a máa wá àti gba aláàánú yẹn lọ́wọ́ ẹ ni. Ẹni tó jẹun kánú tó máa bá ẹ yọ̀ wẹ́ẹ̀, o lè discuss ẹ pẹ̀lú ẹ, but aláàánú tó ń ṣàánú fún ẹ lójú méjèèjì, tó mọ ibi tí àánú yẹn ti ń wá, àánú tó ń ṣe fún ẹ, jẹ́ kó remain pẹ̀lú ẹ. Wọn ò kí ń sọ síta, wọn ò ń sọ fún, no matter how close you are sí èèyàn, wọn ò kí ń discuss ọ̀rọ̀ aláàánú ẹ pẹ̀lú yàn. Má ṣe aláàánú contact aláàánú ẹ pẹ̀lú ọ̀rẹ́, pẹ̀lú ará, pẹ̀lú ẹbí, pẹ̀lú anybody. Jẹ́ kí nǹkan tí aláàánú ẹ ń ṣe fún ẹ, torí àwọn kan wá, mo láwọn kan lọ́wọ́, oore tí wọ́n máa ń ṣe fún mi, ó máa ń kọjá ọgbọ́n orí mi àti òye mi. Mi ò rírú àwọn oore yẹn rí láyé, ní àwọn nǹkan tó ń jábọ́ látọwọ́ wọn sí mi, mi ò rí rí. Yes, bóyá ńgbà tí mò ń fly, but mi ò rírú ẹ̀ rí. Ọlọ́run Lódùmarè dẹ̀ ń gbọ́ nǹkan tí mò ń sọ yìí. Àmọ́ mi ì ní open ẹ̀, mi ì ní jẹun kánú, orí mi ò ní yí kí n báyàn discuss ẹ̀ pé nǹkan báyìí ni lágbájá ṣe fún mi, or ah, aláàánú mi lágbájá báyìí ló ṣe. In fact, níbi tí aláàánú mi yẹn tó tún fẹ́ràn mi dé, àti rí ẹni tí mò ń bá sọ̀rọ̀, aláàánú mi yẹn wà lórí fóònù, ń bá sọ̀rọ̀ báyìí, mo dẹ̀ ń bẹ́ lòmí sọ̀rọ̀ lórí the other phone, mo ní kó hold on. Ó dẹ̀ ń gbọ́ tí mo ṣe ń bó nítọ̀hún sọ̀rọ̀, ó rí pé yẹn ń fìfẹ́ wọ̀n sí mi lórí fóònù bí ẹ̀gbọ́n mi. Ó dẹ̀ ní nítorí pé ẹni yìí nífẹ̀ẹ́ yín, ẹ bá mi fún níye báyìí. Honestly, níjọ́ yẹn lásán, ẹni méjì ló fún onítọ̀hún ní nǹkan pé nítorí wípé ó tiẹ̀ nífẹ̀ẹ́ yín lásán, ẹ bá mi fún níye báyìí. Mo fún wọn, ṣùgbọ́n mi ò sọ pé yàn báyìí ló ní kí n fún yín. Àwọn eré kan wà tẹ máa set boundaries, àwọn kan wà tó ò tiẹ̀ ní sọ, ò ní jẹ́ kí wọ́n mọ ọ̀nà àṣírí ẹ̀ rárá. Aláàánú èèyàn, kò sí ẹni tó máa gbọ́ pé èèyàn kan ń ṣàánú fún ẹ, ó ń ṣàánú fún ẹ, ó ń ṣàánú fún ẹ, tó dẹ̀ big, tóun náà ò ní wíṣà rẹ̀ kó wà ń bẹ̀. So aláàánú ẹ, ó jọkùnrin ni o, ó jóbìnrin ni o, ó jọmọdé ni o, ó jágbà ni, no matter how close you are to someone, má ever discuss oore tí aláàánú ẹ ń ṣe fún ẹ pẹ̀lú yàn. Tó bá wá discuss ẹ pẹ̀lú yàn pé torí pé ó jọ ẹ lójú, má jẹ́ kí wọ́n mọ aláàánú ẹ. Ẹni tó ń ṣàánú fún ẹ, má jẹ́ kí wọ́n mọ̀, torí pé èèyàn burú. Má ṣoore dé, má rẹ́rìn débẹ̀, má báyàn discuss ẹ̀ débẹ̀, no matter how close tó ṣe lè jẹ́ pẹ̀lú yàn. Àfẹni tó bá jẹ́jẹ́ pé ẹjọ́ mọ̀ ń pa àánú yẹn náà ni, otherwise mẹ́nu mọ́ ni. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Ẹ káàárọ̀.